Audio Jungle. Audio Jungle.
Alákòóso tẹ́lẹ̀ rí lábẹ́ ìṣàkóso Muhammadu Buhari ti padà sọ̀rọ̀ lórí ìrọ́wọ́tó Okwete. Wike ti rọ àwọn àgbààgbà ìpínlẹ̀ Rivers láti yàgò fún ìjà tí wọn ò mọ̀ nípa rẹ̀. Ọ̀gá àgbà ọlọ́pàá kan yìnbọn pa ọmọọṣẹ́ rẹ̀. Arákùnrin kan ṣekú pa amúlégbè rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáńláyé tẹ̀tí náà àǹfààní àti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí ìgbọ̀nyín àti sójú ìwòran yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn yín wáyé. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Alákòóso fọ́nrán àwọn ọmọnìyàn àti ìṣàkóso àwọn ohun tí ń ṣẹlẹ̀ ní abẹ́ ìṣàkóso ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari, alákòóso ọ̀hún ìyẹn Sadiya Umaru Farouk, òun náà ló ti bẹ̀rẹ̀ sí ní yọ ara rẹ̀ kúrò nínú wípé òun ò mọ agbaṣẹ́ṣe ilé ètò orúkọ rẹ̀ ń jẹ́ James Okwete. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé James òun náà ni àwọn àjọ tó ń rí sí ìgbógun ti ṣíṣòwò ìlú kúmọkùmọ ìyún EFCC ni wọ́n rọ́wọ́ tó látàrí ṣíṣe owó ìlú kúmọkùmọ eléyìí tó tó bílíọ̀nù 37 náírà. Gẹ́gẹ́ bí Umar Farouk tó ti fi ọ̀rọ̀ náà léde ní ọjọ́ ajé Monday lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Twitter rẹ̀ èyí tí wọ́n pè ní X, òun náà ló sọ wípé òun lòun dúró láti sin orílẹ̀-èdè bàbá òun gẹ́gẹ́ bí ojúṣe òun àti ìgbésẹ̀ tó tọ́. Alákòóso tẹ́lẹ̀ rí náà ló sọ wípé òun ṣetán láti lọ sódò àti wẹ̀ra òun mọ́, kóun wẹ̀ kóun yọ́ kọ̀ọ̀kan, wípé òun ò lọ́wọ́ nínú ṣíṣòwò náà pẹ̀lú arákùnrin James kúmọkùmọ. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Rivers, ìyún gómìnà Wike, àti gómìnà tí ń bẹ lórí àlééfà òun náà, gómìnà Siminalayi Fubara, òun ló ti ṣèlérí wípé òun ṣetán àti tẹ̀lé gbogbo àwọn ìwé àlàkalẹ̀ ìdá àlàáfíà padà sí ìpínlẹ̀ Rivers ọ̀hún lọ́nà àti wá ìyanjú sí lásìkò eléyìí tí ń bẹ́ sílẹ̀ láàrin ọ̀rọ̀ òṣèlú ní ìpínlẹ̀ ọ̀hún. Nínú ọ̀rọ̀ yìí tó bá àwọn ará ìpínlẹ̀ Rivers sọ ní ọjọ́ ajé Monday nínú ọ̀rọ̀ ìkíni rẹ̀ fún ti ọdún Kérésìmesì, òun náà ló sọ wípé òun gbàgbọ́ wípé èyí dàbí ìrúbọ ńlá láti lè jẹ́ kí àlàáfíà kó padà sí ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ láàrin òun àti Wike, òun náà ni wọ́n padà rí pé ó jẹ́ ohun tó jẹ́ kó dá àlàáfíà padà sí àárín ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí Wike tó ti wá sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́, ẹni tó jẹ́ alákòóso fún olú ìlú ilẹ̀ wa Nyesom Wike, òun náà ló ti sọ̀rọ̀ fún àwọn àgbààgbà ní ìpínlẹ̀ Rivers ọ̀hún eléyìí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa bẹnu àtẹ́lu ìgbésẹ̀ tí ààrẹ gbé àti àwọn nǹkan tí ń ṣẹlẹ̀. Wike náà ló ti sọ wípé wọn ò gbọ́dọ̀ dá sí àwọn ọ̀rọ̀ tí wọ́n bá mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ rẹ̀ àti ibi tí omi rẹ̀ tó ti ṣàn wá, wọn ò gbọ́dọ̀ bù nínú omi odò náà. Bí ọba ti ń ṣàdúrà wípé ẹ̀fún ò ní mú wa, èdì ò ní dè wá, àmì òun náà ni ká máa ṣe, ká máa gbẹ́tọ̀ àdúrà mi. Ọlọ́pàá kan tó jẹ́ Inspector Jonathan Okoromi, òun náà ni wọ́n sọ wípé ó yìnbọn pa ìkan nínú àwọn tó jẹ́ ọmọọṣẹ́ rẹ̀, ìyún Sergeant Abosele Akere, níbi tí àwọn méjèèjì jẹ́ ọlọ́pàá iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ẹdó. Gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ òun náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn méjèèjì yìí òun náà ni ìṣẹ̀lẹ̀ òun ṣẹlẹ̀ sí níbi nǹkan bíi aago 9 àṣálẹ́ ọjọ́ Àìkú Sunday ní agbègbè kan tí wọ́n pè ní Ẹ̀pọ̀nwọ́sà Ẹ̀gbọ́n níjọba ìbílẹ̀ Ẹ̀gọ́ ní ìpínlẹ̀ Ẹdó. Iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún náà ni wọ́n gbé ìgbésẹ̀ láti lọ mú àwọn ògbóǹtarìgì àwọn agbésùmọ̀mí ajínigbé kan léè tí wọ́n tún náwó nínú ìṣẹ́gbẹ́ òkùnkùn.
Nígbà tí wọ́n gbìyànjú àti rọ́wọ́ tó ẹni tí ó ń ṣẹgbẹ́ òkùnkùn náà, òun ni ẹni tí ó jẹ́ sájẹ́ǹtì yìí, Abóṣelérè Akérè, ni ó mú kan jáde nínú wọn, eléyìí tó jẹ́ ògbóǹtarìgì àwọn agbésùmọ̀mí ọ̀hún tí wọ́n ń pe ìnagijẹ rẹ̀ ní Reggae. Wọ́n sì ní lójijì òun náà ni ìǹspẹ́kítọ̀ yìí, Jonathan Okoromi, ló fàbọn rẹ̀ yọ tó sì yin ìbọn rẹ̀ lu ọlọ́pàá ẹgbẹ́ rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Akérè. Lẹ́sẹ̀kẹsẹ̀ òun náà ni arákùnrin yìí ló ṣubú lulẹ̀ nínú ọ̀gbàrá ẹ̀jẹ̀, tí wọ́n sì gbìyànjú àti dóòlà ẹ̀mí rẹ̀ lọ sí ilé ìwòsàn tí wọ́n ń pè ní University of Benin Teaching Hospital, ṣùgbọ́n kí wọ́n tó débẹ̀, òun náà ni eléru ó ti sungi. Arákùnrin kan eléyìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Monday Ògbólé, òun náà ni wọ́n ti sọ pé ó ṣekú pa àmúlégbè rẹ̀ tí orúkọ òun jẹ́ Murtala Jimoh lásìkò tí ìṣẹ̀lẹ̀ kan tí ìjà fi bẹ́lẹ̀ láàrin àwọn méjèèjì ní agbègbè Ìtẹ̀lé Àwórì ní ìpínlẹ̀ Ògùn lọ́jọ́ Sátidé Àbámẹ́ta. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ìròyìn náà ni wọ́n sọ wípé ìjà ló bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì tó sì mú kí ìkan nínú wọn kó gbé igi láti lè là mọ́ ìkejì rẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn méjèèjì yìí, òun náà ni wọ́n ń gbìyànjú àti palẹ̀mọ́ sílẹ̀ fún ọdún Kérésìmesì àti ọdún tó ń bọ̀ kó tó di wípé ìṣẹ̀lẹ̀ láabi yìí ó ṣẹlẹ̀. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, ìyẹn arábìnrin Odùtọ́lá Ọmọlọ́lá, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ tó sì sọ pé wọ́n ti gbé ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà lọ sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń rí sí ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ Ògùn, tí wọ́n sì ti gbé òkú arákùnrin náà lọ sí ilé ìgbókùúsí ti Ọ̀tà General Hospital. Ànírìn lọ́jọ́ tí ebi ń pọ̀nà lásìkò ìparí ọdún yìí, ẹ̀jẹ̀ wa kò nípa títì láàárọ̀. Èèyàn méjì ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ní ẹ̀mí ti bọ́ lára wọn, tí àwọn mẹ́fà míì tí wọ́n sì farapa yánnayànna níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tó ṣẹlẹ̀ ní àárọ̀ òní yìí ní òru bí nǹkan bíi aago 2 ó kọjá ìṣẹ́jú 21 ní agbègbè ìyípadà àwọn ọkọ̀ èyí tó wà ní ìtòsí Rìdíìmù ní òpópónà márosẹ̀ ìlú Èkó sí ìlú Ìbàdàn, èyí tí ó ní ṣe pẹ̀lú ọkọ̀ akérò Toyota kan àti ọkọ̀ ìmíì eléyìí tí wọ́n sá eré àsápajúdé débi wípé wọ́n lè yí ọwọ́ náà síbi tó yẹ kí wọ́n yí sí. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ẹ̀ṣọ́ àwọn aláàbò tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ ìyún orílẹ̀-èdè wa Nàìjíríà ti ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, Florence Okpe, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ fún àwọn akọ̀ròyìn ní àárọ̀ ọjọ́ Ìṣẹ́gun yìí, tó sì sọ wípé gbogbo àwọn tí wọ́n farapa yánnayànna náà ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn tó súnmọ́ ìtòsí ọ̀hún. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé fún àwọn ìròyìn síwájú sí i láti máa kàn sí wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo, lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó Instagram gbàgede ìmọ̀_22, ti YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV láwà lọ́ọ̀kọ̀ọ̀kan bẹ̀. Tẹ̀bánú kan tàbí ìkejì tẹ̀fẹ́ bá wa sọ tàbí fún ìpolówó ọjà, ẹ ní àǹfààní láti pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tí ń lọ tí ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí. Yóò ṣe ṣe o kí a tún máa lọ ẹ̀já pọ̀ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Alákòóso tẹ́lẹ̀ rí lábẹ́ ìṣàkóso Muhammadu Buhari ti padà sọ̀rọ̀ lórí ìrọ́wọ́tó Okwete. Wike ti rọ àwọn àgbààgbà ìpínlẹ̀ Rivers láti yàgò fún ìjà tí wọ́n mọ̀ nípa rẹ̀. Ọ̀gá àgbà ọlọ́pàá kan yìnbọn pa ọmọọṣẹ́ rẹ̀. Arákùnrin kan ṣekú pa amúlégbè rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní ìjọba ìlọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ti ń mú ìròyìn náà wá sí tìgbọ̀nyín àti sójú ìwòran yín. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá, ọdún ayọ̀ la ṣe o, ó dàbọ̀.
Audio Jungle. Audio Jungle.